Ní pure water tó ń bọ̀ ẹ̀, mò ń wò pé bóyá kí ẹ fún wọn lówó kára pure water ká mu omi látàárọ̀.
Can you imagine? Ṣé nǹkan tó wá ṣe ń bì báyìí nìyẹn? Eh?
A ò lè mú mi lẹ́nu iṣẹ́ àbí? Ta ni bóòrùn iṣẹ́ mú tó yìí, a ò lè mú mi.
Anyway, it's okay, it's okay. Just go ahead and drink whatever water tó bá fẹ́ mu. But at the same time, o mọ̀ pé ṣẹ́ ló wá ṣe ń bì báyìí. Ṣó yẹ kó máa wash at the same time, kó máa wash.
Ọmọ olómi, ìwọ wá ń bí tiẹ̀. Ọ̀gá ọmọ yìí ní mélòó la fẹ́ ṣẹ́kàn fún yín?
Mi ò ní ìdè ó ṣe.
Ẹ wo lẹ fẹ́ ń bẹ̀.
Mo ní mi ò fẹ́ omi. Ah!
Bàbá ọ̀lẹ ni wọ́n máa ń dà. Mo sọ fún Inspector Ṣọlá, àmọ́ kò ní gbọ́ téèyàn. Ó sọ pé àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tá a bá rèrè ká sọ pa àrèrè wọ́n kọjá bẹ́ẹ̀. Wọ́n ń ṣẹran rírọ̀. Ó bá wa ní station yìí, mi tún dìídì sọ fún pé ó bá wa station yìí ni, ṣó yẹ kó rí báyìí ni? Ó nìyẹn sìn. Mo dìídì lọ bá ni mo sọ fún. A ready láti support yín, ẹ̀yẹ fi ọkàn yín balẹ̀. But ó tí mo kàn wò ń bẹ̀ ni wípé a kàn ní láti wà very very careful, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣe yẹn kí ó wà accurate, nítorí ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀sìnmá, ó burú díẹ̀ o. Sásì burú díẹ̀. Sásì ò kì í ṣe ẹran tó rọ̀. Ah ah, àìmọye iṣẹ́ tí a ti ṣe lórí ọmọ yìí, mi mọ ibi tó ti kọ́. Tó bá na ìbọn báyìí, ọ̀tá máa jáde nínú ẹ̀ kó tó fa trigger ni. Ẹ jọ, but a máa support yín pẹ̀lú gbogbo nǹkan tí ẹ bá fẹ́.
Inspector JJ.
Ma?
Sherry, agídí ata kò tó tọmọ lọ.
Mo mọ̀.
Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ṣóye yín? Èmi ti go through gbogbo record ọmọbìnrin adigunjalè yẹn. Mo dẹ̀ rí i pé ó kéré sí gbogbo iṣẹ́ tí mo ti ṣe wá látẹ̀yìn. Yes, in fact, mi ò really need much. Àwọn ìwọ̀nba ọlọ́pàá tí mo need gan, mo ti handpick wọn. So, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi.
Yes ma, yes ma. O tí mo sọ náà nìyẹn. Tí mo wí ni wípé ṣẹ́rí station yìí, àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀ kó tó di wípé wọ́n gbé yín wá. Wọ́n Tàdé ń sọ náà ni wípé àwa la máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ó ṣe ń lọ, kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ handle ẹ̀ dáadáa.
Tí mo ṣe fẹ́ handle ẹ̀. Ẹ̀yin ò rò pé tí mi ò bá kójú òṣùwọ̀n, àwọn ìjọba wọn ò ní transfer mi wá bí bàbá rárá?
Mo rò bẹ́ẹ̀.
So kí ló tẹ wá ń ṣe bákan tẹ ẹ máa kọ́ mi ṣẹ́ mi ni?
Mo kàn advice yín ni.
Ẹ wo, ẹ wo, oníkálukú ló ní system tó fi máa ń operate. Ṣé understand? If I'm not capable, I won't be transferred here. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ṣe rí àwọn tí mo handpick yẹn, mo máa fún yín list wọn. Just tell them to get ready. That's all I need from you.
Ìyẹn náà better to see ma. Permission to fall out, ma.
Yeah, you can.
Thank you, ma. Ṣé tí wàá rí i pé ìgbéraga ńlá ló ṣe?
Ọ̀gá tó ń yọrin, ikú ń pa à ń bẹ̀lẹ̀ tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ gbàgbàgbàgbà. Kó dẹ̀ máa wò ó, mo dẹ̀ sọ fún Inspector Ṣọlá títí títí tí kò gbọ́ ni.
Wọ́n náà sọ fún.
Mo ní kó yé tẹ̀lẹ̀ báṣubàṣubàṣu.
Ó sọ fún.
Mo sọ fún un.
Ńṣe ló kàn tiẹ̀ máa ń fojú tẹ́ńbẹ́lú àwa. Ó kàn jẹ́ pé bó ṣe sùn lójújà yìí, ó jẹ́ nǹkan tó dùn mí púpọ̀.
It's alright. Let's go there. Gbogbo ẹni tí ò bá ti gbọ́n láyé yìí, òun làwẹ̀ ń gbò. Ó wọ́n ní mọ̀jà mọ̀sá, òun là máa kíkanjú lógun. Èyí tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, ó máa ń bógun lọ ni.
Bẹ́ẹ̀ni,
Ìbọn tó wà lọ́wọ́ mi máa gbé di 100 years ni. Èmi.
100 years.
Yes, olè á máa lọ ní right, èmi á máa gba left ni pẹ̀lú bọn mi.
Má rìtáyà mọ́ gbà yẹn.
Ẹ wò, tá a bá máa wọlé má nìyẹn, èmi ò bá suggest pé ká wọlé with full force ni. Torí pé ó dàbí pé má nìyẹn, ó dàbí pé ó lógùn.
Karùn-ún kò sóògùn kankan jọ, mi ò rógùn kankan tó ní kò lóògùn pínpín. Nǹkan ẹ̀kọ́ tó kàn máa ń bá fún mi ni pé bó ṣe máa ń gbówó wọlé tó dẹ̀ máa ń ní confidence pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ yẹn, nǹkan tó ń bá fún èmi nìyẹn.
Oh yes, confidence yẹn gangan ni nǹkan tó ń ṣà láti sọ. Kò present ẹ̀ dáadáa ni. Sherry man yẹn ní family wọn, wọ́n máa ń like ara wọn gan. And ó dẹ̀ ní àbúrò obìnrin kan. Èmi kàn feel pé why tẹ̀ ṣe jẹ́ ká wọlé sí lára tú àbúrò yẹn, àbí? Yes.
Ṣé wọ́n máa búrò rẹ̀ yìí?
Ah, Mo mọ̀ pa.
Àbúrò ẹ̀ yẹn, ṣé ó lọ́mọ?
Yes, ó ní ọmọ ẹyọ kan.
Okay.
Sáàsì.
Sásì.
Kí ni sàásì? Ṣé a ti parí ọ̀rọ̀ nísìnyí tó dìde? Kí ló dìde lọ ṣe?
Ó ti mọ tó fẹ́ ṣe ń tiẹ̀ nìyẹn.
Oh, yes. Oh, hello, young lady. Ta lẹ béèrè?
Mo fẹ́ rí chief.
Chief. Oh, Morayo. How are you? Are you okay? Are you sure? Oh. So, Chief Leveria abi? Ṣé wọ́n fún yín ní appointment lẹ́nu yìí?
Ẹ àbúrò wọn àǹtí Jọkẹ́ ló rán mi sí wọn.
Okay.
Kí ló ṣẹlẹ̀?
Ó rí nǹkan tí mo rí ni.
Kí ló rí?
Ó rí bí ọmọ yẹn ṣe ga tó straight tó sexy.
Mi ò rí, mi ò rí.
Tọmọ yẹn bá ń bọ̀, gbéjà ẹ̀ tán, àgbà bọ̀ mọ́.
Kí ló máa ń ṣe ẹ́ gan? Kí ló máa ń ṣe ẹ́? Farabalẹ̀.
Bẹ̀tẹ̀ owó yìí tá a bá ṣe mú ìgò yẹ kó lè tó àwọn nǹkan tá a fẹ́ ṣe yẹn ká lè yanjú everything.
Not at all. Mi ì ṣe hard currency yẹn rárá.
Why?
Naira cash ni màá lò fún gbogbo project yẹn. This money, I'm spending it in the US. Màá lọ pay into my domiciliary account.
Ó ga o. But Ọlọ́run á ṣe ìyanu ṣá because èmi expect pé ká tiẹ̀ kọ́kọ́ ná fún gbogbo àwọn kan tí.
Ẹ káàsán.
How are you?
Oh, Maurice, Maurice, Morayo. How are you, my daughter? How about your mom?
Ẹ
Yes, kí ló fẹ́?
Ọmọ ọ̀dọ̀ àǹtí Jọkẹ́.
Ṣebí Jọkẹ́ láìpẹ́ yìí náà tó yẹ sọ̀rọ̀ náà. Nígbà tá a lè ti rọ́mọ ẹ láti jẹ́ pé náà ló máa rán wá sí àyè.
Hands up! Ṣé bí kò tó Jọkẹ́ ló gbéra ẹ̀? Àǹtó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé èrò bí àmọ́ wá ṣeré bìbà? Mi ò bá ṣeré ṣeré wá o. Owó tẹ kó sórí tébìlì àtẹlẹ ó yà ìbẹ̀rẹ̀ sí ní máa pàkẹ́. Àbí kan fún orí orí. Àbí kan fún orí ọmọ ìyá ló. Ó yá, ẹ máa pàkẹ́ lọ pàkẹ́. Ó ṣá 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 ṣá. Ẹ wọ́n síbí. Pàkẹ́. Ó yá, ẹ̀yin méjèèjì ẹ bọ́ báyìí. Bọ́ báyìí. Ẹ bọ́ báyìí. Ẹ wá ṣáyà wò. Ẹ lọ. You come here. Ó yá.
Báwo ni? Ṣé báàgì yẹn wàá wúwo jù fẹ́ bẹ́ẹ̀?
Ah ah, mélòó ní nǹkan tó wà níbẹ̀? Aṣọ àǹtí ni, aṣọ tó dẹ̀tí. Ẹ lè wò ó.
O máa sọ bàrẹ̀. Oh no, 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 ní àti ṣì mọ́, ní àti ṣì mọ́, no problem. Jọ, can I have a number, please?
Ìgò tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ lọ fọ aṣọ ńsìn. Tí bá ti fọ̀, tí bá dá padà, mi ní fóònù, fóònù mi ti bàjẹ́, so tí bá ti padà wá, bá fẹ́ kó aṣọ wá, màá ti get phone gba ìsún, màá lè gba nọ́mbà yín.
Kò sí problem, but má gbàgbé, fi sọ́kàn o.
Náà kò sí wàhálà, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Fi sọ́kàn, ó wà lọ́kàn èmi náà.
Ẹ ṣé gan.
Ọmọ tó dáa, ọmọ tó dáa. Ìwọ ò lè escape.
Murayo! Murayo! Are you okay? Are you fine? Are you okay? Okay, fine. Come and sit with me. Come and sit with me. Oh, you. Oh, you. Oh, you. Murayo. Are you fine?
Hard working pẹ̀lú bí ẹ̀yin ṣe wà Oh, officer.
Sir.
Yes.
Oh, we're very sorry, sir. A lọ sí ilé Chief Ọládìméjì láti lọ ṣèwádìí bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. So I think get fat in, sir.
Perfect. Torí yẹn tí ẹ̀kọ́ mo ṣe pè yín. Here is a new detective officer, Inspector Lásùnkànmí. Wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. He will now be your leader. Yes.
And mo fẹ́ kẹjọ ṣiṣẹ́, kẹjọ fọwọ́sowọ́pọ̀, everything dey work perfectly. Inspector Ọlásùnkànmí.
Yes, sir.
Here is Inspector Jibola Jayola, popular known as JJ, and Inspector Duro. Mo fẹ́ kẹ́ introduce wọn sí àwọn other officer. Then you show him his office.
Okay, sir. Kò sí problem, sir. You're welcome, sir.
Okay. Thank you very much, sir.
Inspector, you are welcome.
Let's go, sir.
Okay. All right.
Ṣẹlẹ̀ ṣúọ̀ pé nǹkan tí ẹ mọ̀ nípa àwọn obìnrin adigunjalè yẹn kò ju nǹkan tí ẹ̀yin méjì sọ fún mi lọ.
Ohun tẹ́mi mọ̀ nípa ẹ̀, òun lèmi ti sọ yẹn o.
Okay, no problem.
But Inspector Lásùnkànmí, ẹ sọ anything sí ọ̀rọ̀ ẹ látẹ̀kàn.
Ìwọ ló farabalẹ̀ o. Wọ́n ì máa sọ̀rọ̀, wọ́n ń wo nǹkan lọ́wọ́ ni o. Sá, ẹ dábọ̀ ìlú.
Ilẹ̀ ìṣòro o.
Ọmọ Ilé ìlànà kèlè pélébé.
Táfù.
Lákọ lákọ.
Aláyé dúró náà, eléyìí wọlé gold lélẹ̀.
Irọ́ jìtá onígòlù.
Ẹ wá ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Ẹ fi mí sílẹ̀ sí tèmi.
Èmi ni màá lò.
Ah, kí ló dé? Skippy ṣe wọ̀ wọ́ ló ní báwo, wọn kí mi láì gold kan. Ṣé wọ́n bí gold ṣo bí silver ni?
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Àlàyé gbé fún. Jọ́ o, bàbá o, kò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ó yá, kò ní bá ẹ̀yin tèmi lálẹ́ ogun máa fẹ́ jẹ ìwọ, ó yà ká lè fẹ́ ṣe ọdún ogun mi.
Bọ́bọ́ wèrè tí àrílẹ̀ nǹkan tó ń lọ tó ń bọ̀ yẹn, òun ló tún kọjá yìí o. Ó dà pé èmi adélé yìí bá jiná tó o, ṣé kò ṣe oògùn tí wọ́n sọ pé ó fẹ́ fẹ́ jẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ lè ló máa fi wẹ̀ ń sìnsìn, ó mọ̀ pé mi ò ráyè.
Aláyé àárọ̀ ọ̀run lásán lásán lélẹ̀, kò ní nǹkan kan bá a ṣe rárá, òun kàn ń tẹ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ lọ ní oúnjẹ plastic plẹ̀. Bàbá o, tuwálè ṣáájọ́ ń lọ ni àbí báwo abẹ́ ń lọ lọ́tọ̀.
Ṣe operation tá a fẹ́ ṣe, iṣẹ́ ńlá ni o. It's a very special work tó yẹ pé a gbọ́dọ̀ fi ṣe rárá. Ṣẹ́rí, ajá mẹ́ta ló ń gbéra tẹ́lẹ̀, kò ní gbéra mọ́ lọ́tẹ̀ yìí. Ajá mẹ́rin wà, òun ló máa gbéra.
Ó yá, àlàyé kan fẹ́ wọ̀gùn lọ. Ọmọ àlọ́bọ̀ ní talẹ́ yìí.
Bá àgbàlagbà.
Kò ní bàjẹ́. Ó yá, skele pé bá mi mú eléyìí dájẹ́ sáré yọ mi gàrí ó ṣàmọ̀.
Sí wàhálà, má lọ pẹ́ o, má lọ pẹ́ o.
Ògùn fẹ́ mẹ́jẹ̀.
Ó nọ́mà, ó nọ́mà.
Kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀.
Àlàyé ọjọ́ tí wọ́n ọjọ́ tí wọ́n wèrè wo.
Ọjọ́ àbòsù, ọjọ́ kẹ̀.
Ọjọ́ tí wọ́n lé oṣù báwo.
Ọjọ́ kẹ.
Àlàyé eré.
Ọjọ́
Ọjọ́.
Kí ló ń ṣe? Màá fi bọ̀ fọ́ orí ẹ.
Ọṣẹ.
Àbá méjì, àbá méjì.
This way.
Àfọ́nbù.
This way. This way.
Ah.
Move it.
Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ní bọ̀bọ̀ yìí. Ẹ lè máa wojú ẹ̀mí kó rí lẹ́wúlẹ́wú àbí bẹ́ẹ̀ ni kó kéré rárá o. Ohun tó wà nínú ẹ̀, ohun tó ń gbénú ẹ̀ ní agbára gan-an. Ṣó ti yé yín? Ó dangerous gan láti ibi tó ti ń bọ̀. Ẹnu ìgbà tó dọ́dọ̀ wa ẹ̀ náà, àwa fúnra wa náà ti mọ̀ pé ẹkùn ló dé.
Èèrà lásán lọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, mi ì tiẹ̀ rí bí issue rárá.
Nǹkan kan tó tiẹ̀ dé mi lójú ni pé irú yẹn kẹ̀, ó dá mi lójú pé ó máa kéré sí nọ́mbà tiwa.
Tí ọ̀gẹ̀dẹ̀ tí ẹ lọ rọ ẹ kò tó nǹkan téèyàn máa yàdá sí.
Tẹ́jú ẹ bá tiẹ̀ ń ròde ìjà, ẹ sọ fún kó má gbójúde tètè mi kọjá o, àfi tó bá fẹ́ fi ikú ṣèfàjẹ́ nìkan ló kù.
Ṣùgbọ́n problem ẹyọ kan tèmi ní ni wípé tí wọ́n bá ṣáà ti wà pẹ̀lú wa, gbogbo eléyìí tó kù kékeré ní, àbí kí lẹ sọ pé mo sọ?
Iwájú tí mo dojúkọ ọ̀dọ̀ yín ló wà. Ẹ̀yìn mi tẹ̀ ń wé lọ, ẹ̀yìn ni mo kẹ̀yìn sí. Mi ò kúrò lọ́dọ̀ yín gbà kankan. Mo kàn fẹ́ kí tí yín gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ náà ni.
Kékeré ni tó ń pè ní askari omugun àbí arìndìn tó pè rẹ̀ lọ́lá Súnkànmí yẹn. Kékeré lọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n kò tiẹ̀ gbọ́dọ̀ try láti cross path wa ni. Àìjẹ́ bẹ́ẹ̀.
Ekòló ẹ̀ ṣetán tó fẹ́ tẹnu bọyọ̀ nìyẹn.
Ló bá tán.
In that case, kò sí problem nìyẹn then. Kí wọ́n tó kúrò ń bí báyìí, alert máa wo orí fóònù ẹ̀.
Sáàsì. Sáàsì. Ẹkùn burúkú tí ajá ò gbọ́dọ̀ gbé. Ó mọ̀, ó mọ̀, ó mọ̀. Ó mọ̀ yọ̀dá.
Ṣe báyìí, ó wà òkè báyìí. Bàbá yẹn á máa bring it down.
Mo fẹ́ lè máa kóyún pàdé ọmọ inú oyún. Ọmọ tí ò tí ì bàlágà, tí ò tó nǹkan kan, tí ò tí ì ríṣẹ́ kan fọwọ́ ara rẹ̀ ṣe láti fi jẹun, ọmọ pé gbẹ̀yìn rẹ̀ ìyá ni máa kángun sí.
Sọmọ tó lóyún yẹn? Àwọn yẹn ò kéré.
Ta ni ò kéré jù? Ṣé gbà wọ́n ní tiẹ̀ ọjọ́ orí tó nínú?
Ẹ wò ó, lóde òní ọmọ pínísí pínísí ní lóyún, ìgbà ara làbúra náà dẹ̀ fi ń ṣe báyìí. Kò yọ ńlẹ̀ ni.
Ọ̀yọ́ ńlẹ̀.
Àti pé ayé òde ní.
Àkànjí, ọmọ olókùn ẹ̀sìn, ọ̀kárí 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 ọ̀kárí, ǹlẹ́ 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 ǹlẹ́, tí ò sí.
ọkọ
Rárá sà, mo ní kí n tún yọjú sí yín ni. Ọ̀rọ̀ kan ṣe kókó tí mo bá wá síbí o. Ọ̀rọ̀ yẹn ṣe kókó, ẹ̀rù dẹ̀ ń bà mí kó mi má lọ tẹ̀yìn wọ ìgbín mi lẹ́nu. Ẹ ṣáà mọ èèyàn tí mo sọ pé mò ń ṣiṣẹ́ fún, tó ń bá àwọn ìjọba ṣiṣẹ́ yẹn, tó ń wọlé tí mo dẹ̀ mú lára ẹ̀ wálé daddy. Wọ́n ti gbé e lọ kó ojú ọ̀gára ọlọ́ṣà kan nísìn. Ọ̀gára ọlọ́ṣà yẹn dẹ̀ lágbára gan, but the only thing tí mo lè fi help ẹ ni pé báwo ló ń ṣe fẹ́ mu tó ń bá dẹ̀ ti lè mú ọ̀gára ọlọ́ṣà yẹn, wọ́n máa promote òun. Bá dẹ̀ ṣe promote ẹ̀, á dẹ̀ gbọ̀n sí èmi náà lápò ń bí báyìí. Ẹ̀ dẹ̀ mọ̀ pé òun náà ni máa ń gba owó tí mo wá ń bá yín daddy. Bẹ́ẹ̀ sà, ẹ̀rù yẹn gangan ló ń bá èmi, mo ṣe ní kí wọ́n bá yín.
Ìyẹn fúyẹ́, ìyẹn ò wúwo. Bí n bá kọ̀ láti ṣerú ìtò gbé wáyìí àti jẹ́ mi yóò ṣe díẹ̀ nù, torí ibi tó ti mú tá a ti ń jẹ ńbẹ̀ náà nù.
Ẹ wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá lọ́rọ̀ tó délẹ̀ yìí o.
Kò sí ewu.
Ó jẹ́rìí.
Wàá dáná fọmọ rẹ.
Ó jàre. Kí ni ó ti wà yẹn, bó ṣe sọ yẹn, ó ti di ṣíṣe. Ẹ̀yà.
Hello, Sasi. Oh, okay. Gaga, turn back, turn, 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 turn.
Kí ló ṣẹlẹ̀? Ṣebí Sasi ló pè?
Yes, ó ń sọ fún mi sọ ni pé àwọn ọlọ́pàá wà wájú nǹkan ọ ti ń tẹ̀lé wọn dẹ̀ máa block òun.
A ṣáà lè fi ilẹ̀, ó máa dúró dè wá níwájú náà.
But tó ní àwọn ọlọ́pàá táwọn wájú pọ̀ tó fẹ́ block òun, turn back.
Ah, no, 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 I need láti lọ rescue ẹ. Sasi máa lọ. Jẹ́ ká turn back bóyá sọ yẹn.
Ah, rárá o, ẹ jẹ́ a lọ rescue ẹ̀.
Turn!
Lady, get down! Get down!
Down!
Get down, madam!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ah! Ah!
Kí lẹ̀ ń wá ní mọ́tò?
Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ kọ̀ dédé park lójijì? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ tọ̀ ni.
Ẹ fẹ́ tọ̀.
Ẹ àti pé kí ló ṣẹlẹ̀, ta lẹ́yìn tẹ́ ń béèrè question lọ́wọ́ mi?
Kí ló tó ẹ pé ilẹ̀ ń drive fúnra yín tí ẹ lè wá èèyàn kan kó drive yín pẹ̀lú condition tẹ wá yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ pé mo fẹ́ sáré ra nǹkan bẹ́ẹ̀ ni, mi ì pẹ́ rárá, mọ́tò kan tèmi àtọkọ mi jọ ń lò lélẹ̀.
God. Okay.
Ọ̀gá.
Mọ́tò tá ń tẹ̀lé láti nǹkan rí náà.
No, ohun tí mo notice ni pé particular vehicle tá à ń tẹ̀lé gangan, òun kọ́ lélẹ̀ àti miss yẹn.
Ah, miss kí ni? Mọ́tò tí à ń tẹ̀lé gangan rè, mi ò rò pé I miss mọ́tò kankan.
Ọ̀gá, no, farabalẹ̀, o get it. Ṣe nígbà tá a débi junction àṣírí mi bò yẹn, junction àṣírí mi bò gangan yẹn, ṣe àwọn àwọn yà sí left, àwa fẹ́ lọ gba right ká lè block wọn mọ́lẹ̀. Ṣe láwọn trailer méjì tí wọ́n block wa yẹn, àwọn ni wọ́n fa problem yẹn. Bẹ́ẹ̀ ni, ó dà pé ńgbà yẹn ni kọ́lọ̀ mọ́tò yìí gangan gangan òun ló ti padà wọlé.
Ah, miss mo ṣe bí bóyá tẹ bóyá lọ ní èmi ni mo drive fúnra mi náà ni mo tẹ̀lé kò dẹ̀ sí. Ah.
Àṣírí mi bò junction yẹn ló cause wàhálà ìsà.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Kò tiẹ̀ yé mi, Ọlọ́run.
Let's go, let's go.
Ẹ̀gbọ́n, ó tí ẹ̀ ń sọ yóò yé mi rárá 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 ni. Mọ́tò tó ṣe pé mo tẹ̀lé títí títí tó fi dé supermarket ni. Immediately tó dé supermarket yẹn, mò ń wò lọ́ọ̀kan báyìí. Mo ṣe ń ṣọ́, mi ò jẹ́ kó rí mi. Mo dẹ̀ pé ẹ̀yin náà pé kẹ́ máa bọ̀. Bẹ́ẹ̀ ṣe dé náà, mo ṣe ń ṣọ́ ẹ̀yin méjèèjì bó ṣe move mọ́tò tí ń tẹ̀lé. Èrò ọkàn mi ni pé kí n gbọ́ pé ẹ ti mu ṣìnkún ẹ ní aláboyún, báwo ló ṣe ṣẹlẹ̀?
Wo ọmọ ya, ó yẹ kó mọ̀ pé mi àti ọ̀ṣẹ́ ìjọ máa ṣiṣẹ́ lé nínú àwọn ẹ mélòó mélòó information tó ti fún mi. Ṣé èmi àti ẹ̀ṣẹ̀ ìjọ ń ṣiṣẹ́ ni? Wo sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí etí o mú lọ́tẹ̀ yìí kò kí n ṣe authentic ni. Yes, nítorí pé èmi fúnra mi ni mo dé supermarket yẹn, èmi ni mo lead squad yẹn tí mo lead ọmọ yẹn báyìí ń tẹ̀lé mọ́tò ẹ̀, ó dẹ̀ débi kan ó park. Èmi fúnra mi mo kọ́kọ́ bọ́lẹ̀. Nígbà tí mo bọ́lẹ̀ tán, àwọn boys mi bọ́lẹ̀ tẹ̀lé mi. Nígbà tá a máa wo ẹni tó jókòó tó ń wa mọ́tò ló di aláboyún tó ní oyún sínú. Ṣé mo lè máa tàn ẹ́ ni?
Ṣé mi náà mọ tí mò ń ṣe máa?
Èmi ò lè tán ẹ náà, mi ò lè parọ́ fún ẹ, kò sí nǹkan tí mo fẹ́ gé inú kí n parọ́ fún ẹ. Mo kàn máa bẹ́ẹ̀ ni. Sórí anytime tó bá ti fẹ́ fún mi ní information, jẹ́ kó máa jẹ́ authentic. Ó ní reason o. Sórí in tẹ́mi fúnra mi fi ń tayọ ju àwọn ẹgbẹ́ mi lọ lọ́fíìsì nìyẹn. Torí nǹkan tí wọ́n bá ti fẹ́ mi, tẹ́mi bá ti lò ó tó ti rí bẹ́ẹ̀, làwọn kan fi máa ń rè mí bíi pé ah, báwo ni mo ṣe ń ṣe tó dẹ̀ ń ṣiṣẹ́. But tí wọ́n bá ti fún mi ní wrong information sìn tí má dọ́dọ̀ ọ̀gá ọ̀gá kan máa rí mi bí ẹni tí ò mọṣẹ́ ìṣẹ́ mọ́ ni. Please, kì í ṣe pé bóyá ẹ mo sọ fún ẹ pé ò ń ṣiṣẹ́ ibi iṣẹ́ o, but ètò òṣè ẹ ó kù díẹ̀ káàtó. Kò lè má máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣe ti yẹ ẹ tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ bá tún ṣe máa bọ́ síwájú láti win níta bá fẹ́ ṣe, òun làwọn máa sáré fún.
Wẹ́ kò sí wàhálà.
Ẹ kí ló ń ṣe lọ́tùnla?
Mi ò lẹ, mo free.
Ó free lọ́tùnla, mo fẹ́ kí n láti lọ débi kan.
Ẹ̀ for real.
Ah, trust me.
Kò sí wàhálà.
Hello, Inspector JJ. Kí ló ń yẹ̀ ẹ́ lẹ́nu? Ó yẹ kó mẹ́ńtò ní. Idán lásán ni mo kàn pa fún wọn. Tọ́ba náà máa mẹ́nì.
Ọ̀la náà máa mú. Idán lásán ni mo kàn pa fún wọn. And meanwhile, Inspector Ọlásùnkànmí yẹn, wọ́n máa fàkàrà ẹ̀ mú kọ very very soon. Yeah, I promise you. Yes, má worry. Màá tún máa get back sí ẹ. All right. Yeah.
Ọ̀gá.
Ah, yeah.
Yes.
You can sit.
Thank you, sir.
You're welcome.
Ah, ọ̀gá. Ah, ìdí laptop lẹ wà látàárọ̀. Ọ̀gá, ẹ máa sinmi. Ẹ máa sinmi. Thank God pé Yorùbá ni yín. Wọ́n sọ pé ẹ̀mí ṣẹ̀ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Ọ̀gá, ẹ máa sinmi.
Inspector JJ, àsìkò iṣẹ́ la wà yìí, àsìkò sinmi ọ̀tọ̀ nìyẹn.
Lóòótọ́ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, púpọ̀ nù nǹkan tẹ́ ẹ ṣe, ẹ jẹ́ káwa náà ṣe. Ẹ ti gẹ̀tẹ̀ sí. Ohun tí ẹ bá notice nípa case tá bá lọ lọ́wọ́ yìí, àbí nǹkan tẹ́ wò pé nǹkan kan fẹ́ yọ, ẹ kàn sọ fún mi, ẹ send ẹ sí mail mi, àbí kẹ́ sọ fún mi kí n lọ gbá research lórí nǹkan kan, I will do it. Kó má jẹ́ pé gbogbo ìgbà ẹ̀yin ni ẹ máa máa ṣe. Ẹ gbọ́, inú mi dùn pé ẹ ti gbọ́ nǹkan tí mo sọ. Ìkejì ni pé mo fẹ́ béèrè pé báwo la ìfẹ́ rìn lẹ́ni sá, àbẹ́ ní nǹkan kan míì lọ́kàn ni.
No, èmi ò ní nǹkan kan lọ́kàn.
Bá ṣe fẹ́ rìn náà ni àbí?
Inspector JJ.
Sá,
Àbí ìwọ ní nǹkan kan lọ́kàn tí o lè sọ fún wa tó tún lè help wa lórí case tí à ń ṣe lọ́wọ́ yìí?
ọ̀gá, mo ní.
Good. Bí kìíní?
Ọ̀gá, ẹ má sinmi o. Ẹ má sinmi ní nǹkan tí mo ní o. Nítorí lórí case tó wà lẹ́yìn, mo ti rí wípé tí a ò bá sinmi dáadáa, a máa lose case. Àní rójútùú sí rárá pẹ̀lú gbogbo ìtawà tí ń ṣe kẹ́yìn tó dé ibi tá a bá dé àti tẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lórí laptop, àní rí ojútùú kankan. Ẹ máa sinmi, ṣó ti yé yín? Ẹ máa sinmi o. Permission to follow, sir.
At your own risk.
Sir?
Yeah.
Ìgbà tí ẹ sọ pé ẹ fẹ́ rí mi, gbogbo èrò ọkàn mi ni pé ẹ pè mí nítorí àwọn ìgárá ọlọ́ṣà tí à ń lé tá ò tí mú, bóyá ti rí solution láti mú wọn ni. Ẹ̀kẹ́ tẹ̀hún tí mo rò nìyẹn.
Ah, Inspector JJ, àsìkò gàrà ọlọ́ṣà kan lélẹ́yìí. Ibi wọn náà rẹnu lẹ̀ rẹnu ọkọ, ṣé ibi ìjọ ọ́fíìsì ni? Ẹ ìta bá ti dé bí eré ká ṣeré, tá bá dẹnu iṣẹ́ ká ṣiṣẹ́, ẹ àsìkò eré rè. Ẹ wo bébí mi rè.
Okay. How are you there? How you doing? What is your name?
Queen is the name.
Queen. Whoa. Ọ̀gá Queen.
Ẹ
Ah. Queen lẹ gbé ọ̀gá.
àbí àbí ìgbà mélòó ni ọbẹ̀ ń dọba?
Ẹ̀yin náà ti dọba.
Inspector JJ, èmi àti Queen ní ọ̀rọ̀ kan tá a gbọ́dọ̀ lọ yọjú nínú ilé tí wò ní síbẹ̀, tó jẹ́ pé láàárín mi àti ẹnìkan ni mo fẹ́ dénú ilé.
Are you serious?
I'm serious.
Ẹ ọ̀gá, ṣọ́ọ̀ṣà.
Eh?
Ṣọ́ọ̀ṣà.
Easy, easy.
Ṣọ́ọ̀ṣà.
Baby.
Uncle Sewa, okay.
Very, very.
Are you sure?
Mind your business.
Thank you.
Irú ọmọ yìí, mo gbọ́dọ̀ mọ bí mo ṣe máa wọlé sí ọmọ yìí lára. Ah, máa pe SARS. Máa pè, máa pè, máa pè, máa pè, máa pè. Ẹ ló SARS, mò ń gbọ́ ẹ. Ní sùúrù, ní sùúrù, ọ̀nà yẹn clean. Kò yẹ kó sí problem kankan. Eh? Wo bí, take it easy. Please take it easy. Wo, èmi máa lọ síbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ń sìn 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 sìn. Kò yẹ kó sí anybody tó máa disturb yín. Máa débẹ̀ ń sìn sìn. Bó bá ṣe jẹ́, máa get back sí ẹ.
Má bínú, má bínú, má get back sí ẹ ṣùgbọ́n. Ah, ta ló lè disturb àwọn people yìí? Oh my God. Adio.
Jẹjẹ, ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè. Ìgbín tèmi ò ní tẹnu mọ́gi kó má gùn. Èmi sásì mo wá jáde, mi rí kankan gbé bọ̀. Ah!
Calm down. Sásì, ní sùúrù. Ọ̀rọ̀ tó bá kọ́ni lọ́rùn, a kì í fi àdá gé e. Ara nǹkan tí mò ń sọ nípa inspector burúkú yìí ni. Mo sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀ kò gba ojú tó rọ̀. Ó burú gan-an ni. Ó burú gidi gan.
Gbàgbé ẹ̀, má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Irú ọ̀rọ̀ òṣìwọ́ nìyẹn? Ìwọ ló gbọ́dọ̀ bẹ̀ lákìsà. Ta ni wọ́n bá sọ wípé ẹ ó ṣe kíní kan, ó ṣe kíní kan? Ìyẹn ọ̀kan mi tí ẹ fẹ́ mọ̀ rárá, mi ìfẹ́ gbọ́ ta ló ta lòun. Èmi wá lọ, mo wá lọ, mo lọ bẹ́ẹ̀, mo tún padà bọ̀, mo kàn lọ bẹ́ẹ̀, mi rí anything mú bọ̀.
Ah, ah, Patrick, Patrick, ẹ máa sọ fún pé kó calm down. Kò tí ì tóbi náà. Kí la fà lọ, kí la fà bọ̀ tó tó yìí? Solution la máa wá sí nǹkan tó wà lẹ̀.
Ó ní kó má bínú. Ẹjọ́ ta wá ni? Ẹjọ́ ta ni? Ṣebí wèrè yìí ló kọjú wa sórun alẹ́. Jẹ́jẹ́ nǹkan tí o lè ṣe ni nàá, o lè set bọ̀bọ̀ yìí up náà, bóyá kò fi poison sínú ọtí ẹ̀ kó kú dànù àbí nǹkan kan.
Mi ò sọ pé mi ò lè ṣe yẹn. But mo ti try gbogbo nǹkan tí mo lè ṣe, kò work ni. Tá bá sọ̀rọ̀ nípa kéèyàn mọtí mu, ó mọtí mu. Tá bá sọ̀rọ̀ nípa obìnrin, ó nífẹ̀ẹ́ obìnrin. Ọmọ kan tiẹ̀ wà tó gbé káàkiri ń sìn tó ń pè ní Queen. Ó ti tó bí ẹ̀mẹ́ta tí mo ti ráwọn méjèèjì papọ̀. Bọ́ gbogbo ọ̀nà tí mò ń lò pé kí lè fi ṣàgbìyànjú láti tiẹ̀ ti set ẹ̀ up kò work náà ni.
Wait o, àbí same queen tó máa ń bá ní hotel yẹn, Ìgbín Estate?
Ó mọ ọkùnrin yẹn.
Mo mọ̀ pa. Tó bá jẹ́ ti queen ni wàhálà ní wàhálà.
Ẹ iṣẹ́ ti ṣe nìyẹn, kí la tún dúró dè?
Ó ti ṣú ọ̀jù.
Iṣẹ́ ti ṣe nìyẹn.
Ẹ ó ti ṣe nìyẹn.
Ẹ kò.
Ṣáàṣì.
Bàbá.
Ṣáàṣì, ẹkùn ní ọtí kì í jẹran ọ̀kà sí. Ìwọ ti jí lówùrọ̀ wẹ̀wẹ̀ tó ní ọtún ti wẹ́ṣẹ́ kàṣì òwúrọ̀ dànù. Ọlọ́run mi là ó jíire bí, ẹ̀là ó jíire bí, onímọ̀rọ̀ ń folú, mọ̀rọ̀ ń ṣakin, mọ̀rọ̀ ń ṣí kàràbà ọmọ erin fọgùn láàlọ́. Ẹbí wọlé kan náà wọ́ wíníwíní báyìí tí kì í jẹ́ kẹ́kùn òróró rabẹ̀. Ẹni tó ọba arámú tó ọba dè kan náà ọwọ́ rẹ mọ́ lọ́rùn báyìí, ọ̀run lẹ̀rọ.
Ẹ ṣé bàbá.
Ẹni kú ọ̀kẹ́ mọ̀ béèyàn ọba mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóńtọ̀hún bá kọlù ọ́, ikú ni tí kì í ṣàrùn. Iṣẹ́ tó gbélé lọ, mo ti parí rẹ̀.
Ẹ ṣé bàbá.
Ìwọ ni kó lọ rí fọkàn ara rẹ balẹ̀. Ọmọ àkíní ọ̀tọ̀ gbọ́dọ̀ ṣojo, ọmọ ojo ní sákìrìjò, ọmọ ojo ní sákìrìjò kìrìjò. Ìwọ ti sá lọ́gbà, ọgbà sì ti gbà ọ́. Wo ẹrù ló ń wọ̀ yìí. Wo ẹrù rèé, ata ti tó lúbúlúbú ojú ọlọ. Àmọ́ ṣé òun ló ń wò lọ́wọ́ mi yìí, torí mo mọṣẹ́ tí í ṣe dáadáa. Bí ìyáálé ilé tó ṣe gá sórí ọlọ́ ata, tá a gbọ́dọ̀ wí, tá a sì gbọ́dọ̀ tẹnu ròyìn fẹ́ nìkan. Bọ́ ọba wa lò bẹ́mi tí ní kó lò ó, yóò ṣe ní tó yẹ kó ṣe fún ọ. Gbà.
Ẹ bá mi wrap ẹ̀ sínú pépà, ẹ bá mi wrap ẹ̀.
Ìyún ò lè pépà kí la ti ń ṣe, ń bọ̀ fi sínú ọ̀rá pàápàá. Bọ́ ọba tún fi ọ̀rá, ń bọ̀ fi sínú rẹ̀. Pépà ń bẹ kí mo ti ń ṣe pépà. Wo ẹ wo gbà.
Ẹ ṣé bàbá.
Yóò jẹ́ fún ọ bí iná o, yóò sì ràn fún ọ bí òòrùn.
Ìgbà yẹn á dalẹ́. Ẹ ṣé. Ẹ bá mi gba
Èwo tún leléyìí?
oúnjẹ ọmọ, ẹ bá mi fọwọ́ bà, ó kéré ṣùgbọ́n.
Mọ̀dé, o tún dá mi wájú, ọ tẹ̀lẹ̀ tútù. Mo tún lọ tẹ̀lẹ̀ tútù. Ǹtí ìfún ọ lóògùn, o ò tí ì jẹ òògùn, ó jẹ òògùn, ó mi òògùn, ìfún ọ lóògùn mu. Wo, èmi ò mú ọ délẹ̀ rẹ́súrẹ́sú o, wọ́n mú ọ délẹ̀ rẹ́súrẹ́sú.
Wọ́n mú ọ débi tọ́mọ tí ń kú tí ìyá rẹ̀ ò gbọ́dọ̀ sunkún débi tómi jí ojú rẹ̀ ọ̀bọ̀ ọ̀lẹ́. Wo mọ̀rẹ́lẹ̀ ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìwọ lògùn dá òde.
Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ kí n lọ ṣe kí n lọ sáwò. Kì máa fún yín ní.
Mo fi gbárùn mọ́lẹ̀ sìn ọ́, àbùfún gbárùn mọ́lẹ̀ olókùn mo fi sìn ọ́, àbùsí gbárùn mọ́lẹ̀ olóṣì mo fi sìn ọ́.
Ẹ ṣé bàbá.
Ẹ dẹ̀ sure pé kò ní kú torí mi ò fẹ́ lóko èèyàn lọ́rùn o.
Ikú bíi ti báwo? Èmi gan ò fẹ́ lóko èèyàn lọ́rùn. A kàn fẹ́ kọ́ lọ́gbọ́n lásán ni. Kò lè kú.
No wàhálà. Tíbi tí mo sọ ń kọ́.
O mọ̀ pé mo ní account number ẹ̀. Kó tó kúrò níbí, alert máa wọrí fóònù ẹ̀.
I trust you. Torí owó ni kókó o.
Kò sí problem. Wọ́n ṣáà ti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe.
Kò sí wàhálà.
Yeah.
Jẹ́rìí mi.
Yeah.
Kọ́in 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 kọ́in. Mi ì mọ nǹkan tó kàn ń ṣe mí. Ara mi ò kọ̀ ṣeré, ara kàn ń ṣe mí bákan bákan ṣá. I don't know.
Now I get. Torí pé o ti mọ̀ pé mo máa win ní ló fi lára ẹ̀ ò ṣeré. O ti mọ̀ pé lómi ló máa rẹ̀. Jẹ́ ká ṣeré jù.
Do kí ló máa ń dáná ara ẹ̀ dùn fún náà? Ṣé èmi àti ẹ̀ṣẹ̀ jọ ń wà lórí field tí màá dẹ̀ nínú ẹ̀ dáadáa ni? Ẹ èmi ni olómi ló máa rẹ̀.
Oh,
Fún nǹkan tó dẹ̀ sọ ẹ̀ máa jọ ẹ lójú 7-0 la máa lọ lé ní.
let's go there. Ó kú mọ̀ pé Man U lèmi, Chelsea ni wọ.
Point of correction, Arsenal èmi.
Arsenal, Man U. Ó yá, jẹ́ ká wẹ́n tó máa win.
Ẹ ẹdú ìwọ tó mọ̀ pé o fẹ́ nàyàn kan tó dórí field tó ṣe wọṣọ tó dé gbogbo ẹ̀ mọ́ra bẹ́ẹ̀ tó ń lọ sójú ogun yìí. Ṣé ìwọ tó fẹ́ wìn ní o ti ní túra kákẹ́mi gan ti rí gbogbo ẹ̀ kí n ti fìlẹ̀ ẹ bọ̀ kó tó bọ̀ ń bọ̀ jẹ́ sáré di restaurant, mo fẹ́ ṣe nǹkan kan.
Eh, let's start from why?
Nothing.
Ẹ jẹ́ ká pè wọ́n lórí fóònù náà.
Ìyẹn ò ní mí ní tí máa lọ sí máa dé pa. Ó mọ̀ pé tèmi náà fi ń ṣọmọkùnrin mo gbọ́dọ̀ gbáradì fún. Kí ló ń sọ yìí?
Ó yá, ṣáà má pẹ́.
Èmi àti ẹ ti lérí nìyẹn. Kí ló ń sọ yìí? Ọkọ mi. Yeah.
All right, don't stay long o.
No problem.
Alpha, òun dà?
Ó sọ fún mi pé òun fẹ́ dé restaurant mi. Mi ò dẹ̀ rí kó padà wá mọ́.
Ṣé kò ń ṣe pé òun tọ́jú bọ̀bọ́ ìpamọ́ fún àṣà?
Kí ni mo fẹ́ máa tọ́jú ẹ̀ fún? Ṣó fẹ́ dowó fún mi ni?
Nítorí tó bá try ẹ̀, ó máa fẹ̀mí ara ẹ̀ dín ni.
Ok, ó yá pé fóònù ẹ̀.
Mo ti pe nọ́mbà ẹ̀ several times, kò pick ẹ̀.
Kò pick ẹ̀.
Kò pick ẹ̀, ó rìn kò gbé náà. Ṣé bóun ni mo ti try?
Dúró, dúró, dúró. Ẹ ló jèjè. Kí ló ń ṣẹlẹ̀? Adébíbáyé àbáláyé yìí. Àbáṣẹ̀ Adé àbá. Kí ló ń ṣẹlẹ̀? Ok. Let's go.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ibi ìlọgbẹ̀rẹ̀ ìfimílẹ̀ sí tó fi wọlé pẹ̀lú àwọn ọmọkùnrin. Mo ló wá lè wà. Kò ṣáà lè jáde kó má kọjá lára mi bí. Àbí sásì ń ṣeré ni. Bọ́ ìlú ń pè mí, kí ló ṣẹlẹ̀? Ṣó sá pamọ́ síbì kan? Hello? Hello, kí ló ṣẹlẹ̀ bólẹ̀ wà? Ẹ ti kúrò níbí báwo? Ibo lẹ gbà tí mi ò rí yín? Ok, ibo lẹ wà báyìí kí wàá bá yín bẹ́ẹ̀ má wọ̀rí. Ibo lẹ̀yin wà? Kémi má wọ̀rí. Ẹ sọ bí tẹ́ wà fún mi. Ẹ kàn sọ pára yín ṣe bákan bákan ni mi ò understand. Ibo lẹ wà gangan báyìí? Ah, kí ló jẹ́ kí n má ṣe yọnu? Hello? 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 No, kò lè cut fún mọ́ létí.
Láíláí kọ́ọ̀tù fóònù kẹ̀ bó ló wà ń sọ.
Kí ló sọnù lọ́wọ́ wèrè ara ẹ̀ tó ń wá káàkiri? Mo sọ fún ẹ tẹ́lẹ̀, mo sọ fún ẹlẹ́dẹ̀ẹ́, mo ní Ògún ló máa rẹ́yìn ajá títí ẹgbẹ̀yìn. Ó ní ilé ayé mi lára, má jèlédè sí ló jẹ́ fún mi, lẹ́ni ni kò ní dọ̀là.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ìgbà ni wọ́n ń pa èèyàn kan kì í pa àwo. Mo kọjá èèyàn tó kàn lè pàtó ẹ báyẹn náà. Eré tí ajá ẹ̀ fi ogún ọdún sá. Eré ọjọ́ kan ní fẹ́ ṣe ti tèmi, fàájì sí ló jẹ́.
Ìwọ bọ̀bọ̀ yìí, you are toying with a tiger's tail and I hope you know what that means. Jẹ́ kí n sọ fún ẹ, èní ni Saturday, òun ní ṣe Sunday.
I don't care.
Bastard.
Èyí ti ṣe Àkànjí kọ́ yìí, Àkànjí kọ́ yìí. Ẹ̀wẹ̀ àìgbọ́kú ọkọ́, àìgbọ́kú àdá, àìgbọ́kú ilé àfikọ́sá, àìgbọ́kú ọmọ mi gélégé náà tó kókó. Èèwọ̀, ewu ńlá lélẹ́yìí. Wọ́n lóbìnrin yẹn gbà.
Gbà rẹ̀ jáde dé fún mi oní 150 kó gba ṣe ń jìbọ̀.
Ó dáa.
Bí o fẹ́ ìtọ́ ti gbẹ kororo tẹ́yìn mi ò ní ràn o.
Ìyá Àkànjí, pé ọmọ rẹ báyìí.
Kí ló dé?
Kó o jẹ́ ó mọ̀ pé ewu ń bẹ níwájú ẹ̀, ní tí mo rí yìí ó gbóná. Yọ fóònù rẹ jáde kó o pe ọmọ rẹ ní ìsinsìnyí, mo fẹ́ rí i.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, má jẹ́ ìṣòrí burúkú o, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ orí ọmọ mi ó gbàbọ̀dé o. Àkànjí ò tẹ̀ kí sọ ohun tí ò rí.
Ah, màámi.
Sọ lọ.
Ọdínríngì, ẹ jẹ́ ń gbé sí spíkà. Ẹ̀lú ọkọ mi.
Hello, màámi. Àlàáfíà ni mi wà wá. Àdúpẹ́. Ẹ fi ọkàn balẹ̀. Tí ó bá di ní ọ̀túnla, màá fi owó aṣọ tí ẹ sọ ránṣẹ́ pẹ̀lú gbogbo owó tí ẹ bá fẹ́ ná. Ẹ má ṣe ọ̀nà, màá fi gbogbo ẹ̀ ránṣẹ́.
Ọ̀rọ̀ aṣọ kọ́ ni mò ń bá ẹ sọ.
Ẹ dákun dákun dákun. Àkànjí, Àkànjí, ó ti dójú ẹ̀ báyìí o. N tí mo rí ó léwu púpọ̀. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ kájàgà burúkú kankan sí ọ lójú ẹ̀mí mi. Bọ́ ọ bá pẹ́ jù lálẹ́ yìí kó o tó wá, bọ́ ọ bá lè wá lálẹ́ yìí kó o jí wá láàárọ̀ kùtùkùtù ọ̀la.
Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Jésù tí a dẹ̀ ń sìn, mo mọ̀ pé kò ní fi wálẹ̀. Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ dáadé, àmọ́ mo bí sí lẹ́nu bí ọjọ́ bíi mẹ́ta ẹni. Bá ti yọjú sí yín. Ẹ, mo ti gẹ̀ẹ́tì yín. Owó tí pàǹtẹ̀ sọ pé ó ń jò, màá fi ránṣẹ́ pẹ̀lú owó mọ́mì. Kẹ́ lè ṣe yẹn kúrò ńbẹ̀.
Ta ni ń bá ọ sọ̀rọ̀ páànù? Yéwé ó sùn, yéwé ó sùn. Kí ni ta ni ń bá sọ̀rọ̀ Jésù? Kí ni à ń ṣe?
Ó ní Jésù.
Gbá garawa epo rẹ. Kí á rèé?
Àwa wá jẹ́ ẹni tí ń gba Jésù lọ.
Kí lọ fún tún pè tó bá kú àti ẹnìkan kó bá sọ̀rọ̀ dáadáa kétí rẹ̀ ọ̀la. Ọgbọ́n.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹ̀lú Àkànjí, àwọn ohun tó wà nílẹ̀ yóò ṣe kókó o. Wá yọjú sí bàbá ẹ, o mọ̀ pé bàbá ẹ kì í sọ ohun tí ò rí o. Ṣòtúgbọ́, kì í sọ ohun tí ò rí, kó wálé ní kíákíá. Kí ni Jésù, kí ni Oní Jésù lọ́wọ́ òun lọ́ọ́ tọ́ bàbá ẹ̀ wá ń bí jọ ẹ̀. Mo ní kó wá gbígbàgbé tó ní Jésù náà, a mọ̀ pé Jésù náà ń ṣe tiẹ̀, Jésù ń ṣe tiẹ̀, bàbá ẹ̀ ń ṣe tiẹ̀, kánjú kọ́ lọ ṣìkọ̀kọ́ wá rí ti bàbá ẹ̀ náà.
Ṣé nǹkan tí mò ń sọ òye ẹ ni? Àní bí mo ṣe kúrò nílé níjẹta kí n máa lọ báyìí. Ní ojú ọ̀nà tí mo ti ń lọ, Sásì ni mo rí pẹ̀lú àwọn gáǹgẹ̀.
Ṣé wọn ò rí yín ṣá?
Kémi tó tọ̀ntàn, àwọn ti lọ, wọn ò rí mi. Bọ́n nǹkan tó ń yà mí lẹ́nu gangan tó jọ mí lójú ni pé káàtì woman aláboyún gbé ní ọjọ́ sí, the same car náà ni Sásì àtàwọn gáǹgẹ̀ náà gbé. Wọ́n wò pé how come, kí ló ń ṣẹlẹ̀?
Ẹlẹ́gbọ̀n mi ò get it right. Ṣé ká ní Sásì ló tàn sí aláboyún ni àbí ó ń lo àwọn aláboyún láti jọ máa ṣiṣẹ́ papọ̀? You don't understand?
Ìyẹn gangan ni kò yé mi. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn rú mi lójú, wọ́n á wò pé kí ni mo lè ṣe. Wọ́n á gbéra, mo lọ sí salon tí Sásì ti ṣerun. Mo lọ bèrè àwọn fat kan bẹ̀. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ tí wọ́n sọ fún mi, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà owó pálábẹ́ máa ségi.
Inú mi máa dùn.
Inú ìwọ nìkan kọ́ ló máa dùn, inú mi náà máa dùn. Excuse me. Hello? Yeah.
Hands up! Tí o bá fi ìbọn yẹn sílẹ̀ sí, máa fi ìbọn fọ́ orí ẹ̀. Drop it!
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, ìkòkò ọbẹ̀ mi rèé, Ọlọ́run má jẹ́ káyé mi bàjẹ́. Ha, mo dáràn. Ìbọn bá Sásì, ìbọn bá Sásì, ìbọn bá Sásì. Tí Sásì bá kú, ayé mi bàjẹ́ rèé.
Sórí pé lórí burúkú ni ẹ. Òun bíbí kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tó pé?
So o set wa up àbí?
Ọ̀rọ̀ wo ló ń sọ bí ọ̀dẹ̀ báyìí? Bó ṣe máa set yẹn up bíi ti kíni? Ẹ́ jẹ́ ká fìyẹn lè ìbọn bá Sásì, àwọn tó kù nǹkan ṣe ti gbé Sásì lọ sí hospital.
Sọ fún mi, ṣé o mọ̀ kàn bọ́ aṣọ pẹ́ṣọ̀ mi lé ni? Àbó mọ̀ kẹfẹ́ wá rèdí lé ni?
Kì í ṣe gbogbo ẹ̀ náà ni máa mọ̀, kì í ṣe all the time ni màá máa mọ̀ pé à ń bọ̀ nbí kan mí kan mọ̀ nǹkan tó ń jẹun lórí ọ̀gá yẹn, ó kàn déédéé pè wá ni pé ká máa bọ̀. À nítorí ẹ̀ náà ló ṣe jẹ́ pé mi ni mo lead wọn wọlé. Kò yẹ pé tí n bá rí yín máa lè tètè fún yín lọ́wọ́ àbí kí n lead wọn gbà bòmí. Báwo mo ṣe máa mọ̀?
Ṣe bẹ́ẹ̀ tí ìbọn sá sí àbí?
Ìyẹn ló yẹ kó jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ pé ibo náà gbé lọ, hospital wo ló wà.
Kẹ́ tó pa wá, ìmọ̀ ọkọ̀ fọwọ́ mi pa ẹ̀ dànù.
Má ṣe yẹn náà, má ṣe yẹn náà.
Awẹ́tẹ́rẹ́ lórúkọ tá a pè wọ́n náà, wògìrì lórúkọ tá a pè wọ òrùn, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ tá a pè wọ omi, a ò gbọ́dọ̀ mọ̀tẹ́ lórúkọ tá a pè wọ ọ̀lẹ̀, adépọ́nlé lórúkọ tá a pè wọ epo pupa, ọ̀rẹ́dùn lórúkọ tá a pè wọ ọyọ̀, ó bu yẹ́kẹ́ ń bàbá ọgbẹ́, ó bùyàn ọ̀ràn bàbá egbò, ojú ọgbẹ́ yìí kó mọ́ ta ó kó mọ́ ro ọ́, ojú egbò yìí kó mọ́ ta ọmọ kó mọ́ ro ọ́, kó mọ́ tù ọ́, kó mọ́ ọ̀rọ̀ ọ́, kó dé òbí tí ń dẹja ńlá lálẹ́ odò.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹlẹ́
Bàbá, ṣé bẹ́ẹ̀ sọ pé gbogbo agbára Ọlásùnkànmí ti domi ni?
èyí ga o, wo kò yé mi o, tọrọ dá mi lójú ni. Ògbólógbòó àjẹ́ ò gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀, ajẹ́ kan ò gbọ́dọ̀ gbójú kọ́ bàlẹ́gì àjẹ́ ọ̀bàlẹ̀, ìyálóde ìlú ọ̀wá ní gbójú títí kó mú òun àparò kó fi kó òun ẹbọ. Lágbára tèmi rú ọ o, níbi mo ti sì ọ́ tó jiná tó, agbára ayé kan ò gbọ́dọ̀ ká ọ. Ṣùgbọ́n ìtọ́ṣẹlẹ̀ sí ọ yìí, ó jẹ́ kàyéfì fẹ́mi. Ibi tára wa fún mi síre o, bí ìgbà tó jẹ́ wípé ọmọkùnrin yìí ó ti jáde nípa rẹ̀, ó ti mú ọkàn kún èjì, ó ti gboko aláwo mi lọ. Ẹ̀yìn ìwọ wá ṣe sùúrù fún mi ńgbà díẹ̀ náà kí n lè bá a tún kó agbára sí ọ̀la, kí n fi ọmọ oògùn torí èyí tí mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àkọyẹ kágbára ayé kan tún ká ọmọ, torí bàbá ní amálágẹmọ lórí ewé, alágẹmọ adéwì àṣìgbéwé lọ, bàbá ní amárò gidigba lálẹ́ odò, arọ gidigba dòdò a sì mọ́ bómi sàn lọ. Ọmọ lọ́rọ̀ ni ọ gbọ́dọ̀ mọ rìn fanda kọ́ ọmọ yan fanda, ẹ bọ́pọ̀lọ́ tí ń yọ lójú ẹlẹ́gùsí báyìí, tẹ́lẹ̀gùsí kan gbọ́dọ̀ fi yí ata ni. Wo bóyá kọ́ lọ rí farapamọ́ nù, mo fẹ́ kọ́ farapamọ́ bí oṣù bíi 4, 5, 6 kan, tọrọ ọmọkùnrin tí mò ń wò yìí, kómi ọmọ bá tẹ̀yìn wọ̀n gbé lẹ́nu o, pọ̀ sókèrè lọ rèé rajà, lọ rèé farapamọ́ fún bí oṣù bíi 6. Bí oṣù 6 bá ti wá ń pẹ́, ẹ mọ̀ ṣẹ́rí bọ̀ nílé, kémi ò tún wá nǹkan mi ṣe fún ọ. Já farapamọ́ sọgbọ́n, já ṣe báwọn, já ṣe báwọn.
Ìjẹ̀ṣà
Ẹ ò bàbá.
lẹ́ o wá da ogbó.
Àṣẹ o.
Ìjẹ̀bú ẹ̀rọ àkànkè.
Bàbá.
Ṣé wo rí wọn bá wá gbé dédé èdè? Kékeré yẹn yo, náírà yìí mo lè ṣe. Oògùn ga.
Ọ̀gá.
Ló bá gbọ́. Gangan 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 adùgbẹ́ lóògùn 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 náà ré adùgbẹ́ lóògùn àwa ẹ̀jẹ̀ ń ọ̀ságùn bójúbò ré ìdè bá jẹ́ ìdátú pọ̀n mọ́ ẹ bẹ̀.
Bàbá o. Bàbá yìí dùn ń mọ bá lè ń kékeré bẹ́ẹ̀ ni mo bá ó ní ọmọ kan mo ti mí lé ládùúgbò rẹ̀ láti bí ọdún 3 kí mi rí mú ìjà rẹ kéèyàn bá fẹ́ sóògùn obìnrin bó o ló ṣe àṣe káàfin rọra mú síkún.
Wèrè àyè mi náà débẹ̀ yìí ń kéke wo bá wáyé o ìwín ẹ̀ á lò yìí ìwín ẹ̀ kéke dábàá ti ń parí iṣẹ́ ìtàn wákà mọ́wọ́ kan bẹ́ẹ̀ àmúdó ẹ pé.
Ṣùgbọ́n bàbá, èmi fẹ́ béèrè ìbéèrè kékeré kan. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe mọ̀ sọ àwọn ọmọ Ìjẹ̀bú, wọn máa fẹ́ràn owó yéyé o. Ṣùgbọ́n kéèyàn bá fẹ́ ṣoògùn owó, oògùn owó rẹ̀ máa gbéra bí ajá pupa. Ọ̀nà ẹ̀sẹ̀ àmọ́ gbà ká máa fi rí yẹn ṣe.
Ah, àlùmọ́yàn wo dákọ yín o àlùmọ́yàn ah, àlùmọ́yàn kéke tú èèyàn àtọ̀ ẹ̀ á lò yìí àtọ̀ ẹ̀ wẹ́ẹ̀ lè bí mọ́mọ́.
Bàbá yìí jàre kí àǹfààní àtọ̀ yẹn alálò. Kí wọn bá ti látẹ ọkùnrin lọ́dà kan ti lu àtọ̀ rẹ̀ kórìí rẹ̀ kí mi tóbi bíi búdọ̀gì kí èlé gbó bó o ló ṣe aráyè gbádùn o wọn bá ṣe kàn ti domi ògì rẹ̀ nù.
Wò fẹ́ pẹ́ náyé wò fẹ́ dojú ẹ̀ rí bi ọyọ̀ kan wa mọ́wọ́ mú ìbámọ́kùnrin Ọ̀nì yóò bímọ ọmọ asẹ́yìn iye dẹ̀ bímọ náà ajá ìmọ̀ ní jòkú ẹ ajá ní jòkú ẹ.
Kéènìyàn wa tí wa náwó náà tún kàn tí ń pariwo ẹ̀ náà tún fọ́ jẹ̀bú o, kàn ń pariwo mi náà tún fọ́ jẹ̀bú o. Ẹ ọmọbìnrin kémi má lè fọ ipa ipò ipa ipò ipa ìyẹn ìṣòwò o.
Wọ́n lè ká ṣe wádìí akamógóró ọmọ bẹ́ẹ̀ ẹ̀ ń pọ̀ máa tó wà wọ́n ká mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀rọ.
Bó ń ṣe jẹgẹlẹ́ yìí ṣe sọ yẹn o. Bàbá yẹn yàgò èdè gidi ni o. Dédé abúlé wa yẹ sẹ́ni ẹlẹ́gùn tó bàbá yẹn o.
Èsì
Òun rẹ̀ pa balẹ̀ lu wa o. Ṣìbalẹ̀ sun kúkú o.
ó sunkún ni. Ìwọ ìmọ̀ sí a kankan ìmọ̀ sí a ṣé rí ẹni ogun bá dé bá lè làjà o kógun bá ti dé làjà ni làjà ogun de ni ṣé rí ìmọ̀ fẹ́ ìmọ̀ sọ̀rọ̀ bàbá ni láìda o bàbá ni burú gan o àkíyèsí pè ná ọlọ́pàá balẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ọlọ́pàá lóòótọ́ ìwọ ṣé ìrí ìyá làbá kékeré tẹja ń lè mọ̀ obìnrin mẹ́jọ ni mo ti fún lóyún nínú àdúgbò rẹ̀ à bàbá ni ló fún mi lóògùn mo fi ṣe kíní mi jù kékeré bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí n bá rí bẹ́ẹ̀ gbọ̀nràngbọ̀nràn níbi ejò ṣèbè bàbá ni lóògùn burúkú.
Àwa rò pé ó kàn ń fọ́nbù ni bó ṣe máa ń rojọ́ káàkiri tó kàn máa ń jàǹbùlẹ̀ ẹnu. Àwọn mọ̀ pé ó kárí ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Dá padà kí ó ṣe kí lóògùn kí ó lè kí ọrùn kẹ wálẹ̀ kí ilẹ̀ kẹ padà sọ́run.
Ẹ ṣe wá rí ẹ̀yin méjèèjì, ẹ máa wá láti wà very very careful because irú èèyàn báyẹn ẹ lè bógun inú rírun lọ síbẹ̀ kó lọ gbé nǹkan míì lé yín lọ́wọ́ kẹ́kọ̀ọ́ lọ fi kó bára yín, ẹ mọ̀ wọ́n máa mú yín o. So you have to be very very careful.
Bàbá rẹ̀ jẹ́ fọ́dédé àdúgbò abúlé wa yìí. Owó rẹ̀ tún súnmọ́jú ní abúlé anyway. Ènìyàn burú. Bàbá ti ṣẹ́yọ̀jú. Dédé àmúdó, àfàtó, dédé náà ni bàbá mi fẹ́ ní. Ṣàgbọ́.
Àbí kò ń ṣe bàbá tó ń gbé ń bẹ̀ yẹn tó ń gbé plywood sẹ́nu ọ̀nà ilé ẹ̀ báyìí?
Tó máa ń gbẹ̀yìn wọ̀ọ́dọ́ wọn yẹn.
Àǹtí ṣe kí ẹ̀ ń tẹ́ gan wọ́n ìjà ti jàre. Bàbá rẹ̀ mi sọ, bàbá tábà rẹ̀ mi sọ yẹn lọ́nà bẹ́ẹ̀. Ṣé ẹni kẹ́ bá fẹ́ rí bàbá gangan? Ṣé máa lọ straight? Wọ́n ń gẹ́tì rẹ̀ wá yẹn. Wọ́n wá rí àní left and right. Ṣé ń gbẹ́kẹ́ bá ti wà ẹ̀wọ̀n àṣẹ ìwà lọ right dẹ̀ wá ẹ̀wọ̀n wá rí ilé wọn báyìí. Ṣé òun dá dúró bẹ́ẹ̀? Ilé bàbá rẹ̀ ń dé yẹn náà.
Ajẹ́wé kò ń ṣe táwa ń sọ nìyẹn. Ẹ ṣe gan.
Ẹ ṣe wàhálà jàre.
All right, ẹ wá careful ṣá o.
Ẹ ṣe gan.
Ẹ jọ ẹ yọ anything. Ikọ̀ kan rárá atọ́làtọ̀ rẹ̀ bá dìjú.
Ẹ ó dàbí yẹ wọlé ní ìlú òyìnbó ó dàbí sẹ́nà léyè alẹ́ o torí ó fún ẹjọ́ ìyẹn aráàlú ya.
Irun kírun lè gbọ́n lẹ̀. Àwọn èèyàn máa yáwèrè gan o.
Jẹ́ àwọlé.
Àtẹ̀kọ́ state wọn máa fún àwọn èèyàn ṣẹ̀lẹ̀.
Jẹ́ àwọlé, jẹ́ àwọlé.
Ó sì wàhálà.
Kòkòtò bò ẹyẹ ọ̀rà anúgbàwọ́ mọ̀nà kíkà ọ̀gẹ̀dẹ̀ wẹ́rẹ́ ṣèkà dùndùn. Òfìlágbá filágbá ọmọ yẹn kolo, òfìlágbá filágbá ọmọ yẹn kolo, òkó tutù wọn náà dó ọmọ yẹn kolo. Àmọ̀ ṣe o. Yèmọ́bìnrin ọ̀gá ọlọ́ṣà wọn yẹn.
Bàbá ìjánà.
Bàbá, ẹ náà ti ṣe kí ni ẹ ti gẹ̀ẹ́tì ẹ ní. Ṣé lórí tata wà yìí, ẹ má pariwo. Torí bá ṣe bẹ́ẹ̀ bá pariwo ju ògiri létí.
Má fọ bẹ́ẹ̀, má fọ bẹ́ẹ̀. Mo kọjá babaláwo yẹn mo wà kan bọ̀ kan ná. Èsùn wo bá ṣe bí àṣegbè èmi égìyàn mẹ́fà má fọ máa gúnyàn kù ẹ́ dó mọ́kànbalẹ̀ ọbẹ̀ rà yóò am jẹ́.
Ẹ bàbá ṣe rí afẹ́kẹ́ ró wa lágbára ká gbàgbára kágbára torí egungun la ṣe wá yín wá síbí.
Yeah.
Kéèké yẹn oyè wọn ti sàn. Àmúṣe dídí ẹ̀kọ́ mi mo fẹ́ la bá wọn mú ẹbù kan wá.
Okay sir.
Ẹ bá ti o dáàmú kan wọn balẹ̀ náà tẹ́pọ̀ láyà wọn náà ṣe wọ̀.
Ah, ìwọ̀n lè wá rú ẹ̀ tí irú abúlé tá a wà àyàn máa rí confirm.
Ọlọ́run Ọlọ́run mo fọ́.
Inspector Ọlásùnkànmí, ẹ tètè gbé ránṣìn, ẹ tètè gbé ránṣìn. Sásì àti àwọn ẹ̀mẹ́wàá ẹ ti wà lọ́dọ̀ mi báyìí. 5 minutes ẹ̀yin náà wà òkè. Màá wá nǹkan kan tí màá fi dá wọn dúró.
Èèwọ̀ àpẹẹrẹ sọ gbá igbá igbá fọ́. Àpẹẹrẹ sàwọ àwọ fàrà pẹrẹgẹrẹ bí ọwọ́ aṣọ. Ọmọọba tí ò fura àfàìmọ̀ kọ́mọ̀ padà ṣẹrú. Kí ni tí ń ṣẹlẹ̀? Tó àwòfín lọmọdé ń wo jígí ayé o. Àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwú nílé àwo. Àlà funfun gbòò kọ́lẹ̀ lẹ́yìn àwọn yèyé mi. Ẹ̀là ẹ̀là mo pè ọ́ aya òyìgì, aya olúpè mo pè ọ́ òpè rẹ̀ ire. Bọ́ bá ń bẹ lóko kó dé o, bọ́ bá ń bẹ lódò kó bọ̀, bọ́ bá ń lànà tẹ́rẹ́tẹ́ tolúfẹ́ bọ̀, ọ̀wá fojú tèmi ṣe bùgbé. Ẹ̀là mo wí, mo wí, Mo nínú ewu ńlá lọmọdé yìí wà. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Confam ló máa wà ládùúgbò yìí.
Bàbá ló ń pè mí, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hello sir.
Wo fi kíkí lẹ̀, mo ní o fi kíkí lẹ̀ lákòókò yìí. Wo gbọ́ mi dáadáa o, ewu ń bẹ lóko ló ń gẹ o.
Sir?
Dùgbẹ̀dùgbẹ̀ sì mí lókè, ẹkùn àgbò ni o, bọ́bá ẹ lè jà, kì í ṣe wọ̀ nìkan ló forí kò. Sórí ibi tó wà ń aburú ń bẹ ń bẹ o. Inú àràmọ́ ayé ni mo fẹ́ kó o fi bẹ́ẹ̀ lẹ̀,
Ká kúrò níbi tá a wà. Ewu wà ń bẹ̀.
fi bẹ́ẹ̀ lẹ̀. N tí mo fẹ́ sọ nu kò sì jù bá ń lọ. Ẹ gbọ́ sí ń lẹ́nu, ó dàbọ̀.
Okay, okay sir, okay sir, okay sir. Babes, bàbá mà ní ká kúrò níbà pé ewu wà.
Abeg, mo ló wà ń bí. Bàbá ò fẹ́ ká tí ó ti rí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ ń bí báyìí ní ara ti fún wọn bí tó wà ní ẹ̀wọ̀n fẹ́ kí wọ́n gba kọ́sítọ́mà mọ́ wọn lọ́wọ́.
Ètò ẹ má wàá pé ẹjọ́ problem tì mí nínú ẹ má pẹ́ jọ. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ìwọ náà rí bàbá ẹsẹ̀kẹsẹ̀ tá a dé bí ó ti confirm irú iṣẹ́ tá a ṣe. Jẹ́ ká gbá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn jàre. Ah, má jẹ́ kí nǹkan máa mú ẹ̀ ń gan-an.
Èmi wò bí a ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu ni.
Wo ṣé o agbómọ̀nàwó àgàngàn ìṣà.
Bàbá.
Ó ní èyí o. Atákẹ́ yọ ọ̀dàn kí mẹ́fọ́.
Àtàkè.
Bọ̀dí tó sa ọṣẹ́ kó wọn. Dólé dáhùn náà wọn dáadáa dó lè ka jẹ́ kó wọn. Àwọn akẹ́sẹ̀ wọn méjèèjì á lẹ̀ pẹ̀tẹ́.
Ah, jẹ́kun.
Kàkúnlẹ̀.
Akọ́wọ́ wọn méjèèjì òkè bí sẹ́ń lè dáhùn. Àwọn fi ọba tí ọ̀lọ̀.
Ọba tí ọlọ,
Ọba tí ọlọ,
Ọba tí ọ̀lọ̀.
ọba tí ọlọ,
ọba tí ọlọ,
Ọba tí ọ̀lọ̀.
ọba tí ọlọ.
ọba tí ọlọ.
Kangíjí.
Kàngíjí,
Kangidi,
Ogun lẹ̀pa.
ogunlẹ̀pa, láyé ọgbà, lọ́pẹ̀ǹbó, kọ́tàjọ́.
Láyé ògbà. Lẹ́pẹ̀mbó. Kọ́tájọ́.
kọ́ńtájọ́.
Mo fẹ́ sàlẹ̀ mọ́.
Ẹ̀sùn wọn yóò ṣẹlẹ̀.
Ṣe sẹ́ẹ̀tì wá ọ̀pù.
Ṣé fẹ́ ṣètò àwọn àbò?
Ní kíbẹ̀ kíbẹ̀ tí ẹ̀ka sẹ́ẹ̀tì wọn kẹ̀kẹ́ jẹ́ sẹ́ẹ̀tì.
Ṣe sẹ́ẹ̀tì. Lórí burúkú ni bọ̀bọ́ ìṣá.
Abo lórí burúkú ni ẹni.
Hands up! Oya, drop your gun. Ẹ ká wọ́n yín sókè. Drop that gun. Drop it! Ọjọ́ gbogbo tó lè. Ọjọ́ kan tó lóhùn. This way. This way.
Move, my friend.
Move this way. Ah! Àkànjí.